Ẹ mọ̀ kú lélẹ̀, ẹ̀yin ará lé, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Wọ́n Pé Wọ́n Ní, Wọ́n Ní Wọ́n Pé.
Ti fẹ́ mi fún ọ̀dọ́ àgùntàn tó kú fún mi, jẹ́ kí lè.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, ọba ìkú, ọba ìsá, ọba ìdìbàjẹ́.
Mo wá fẹ́ ní.
Kí ẹ rántí dáadáa pé ńgbà tá à ń lọ lọ́jọ́ náà lọ́hùn wá pé àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá.
Púpọ̀ mo wá fẹ́ ní.
A tún ti wá báyìí o, a lè sì bá yín.
Sùúrù Ọlọ́run mi.
Elédùà, ẹ̀ mà ṣe o, pa àtún débìbà ẹ̀ láyọ̀ àti àlàáfíà.
Gbani torí wọ́n kú kémi lè la.
Wọ́n ní wọ́n pé lẹ́tọ̀ ètò ni wọ́n pé wọ́n ní.
Kọ́lé ọ Jésù.
Bẹ́ẹ̀ sì ti mọ̀, òdú ni mímì ṣàìmọ̀ fọlọ́kọ yín.
Mo fàyè
Èmi ọmọ yín, ọmọ yín, Tèmítọ́pẹ́ Ọláníyàn, aka SOT, àyò yín pàtàkì kò sọ́mọ náà. Bẹ́ẹ̀ ti mọ̀, àmọ̀gbélé agodo tiwa, àmọ̀gbé káàkiri ní orú ara ni kò mọ bus stop o.
Wọ́n wọlé fún ẹ mú adé ọba rẹ̀ wá ṣe é lọ.
Orin eléyìí tẹ̀ ń gbọ́ lábẹ́lẹ̀, ó ṣẹlẹ̀ pé ọwọ́ ẹ̀gbọ́n mi àtàtà kan ló ti jáde wá.
Gbé Jésù ga.
Áńgẹ́lì wọ́n wọlé fún.
Ẹ wọlé fún.
Magnificent God, the praise medley látọwọ́ Ọlá Ọmọ Ọlá.
Ìgbà tọrọ ilé ayé yìí sùn.
Ẹ lè gbórin yìí kẹ́ ẹ mọ́ fìjó sí i.
Kẹ́mi
Ó wà lórí àwọn streaming platforms, ó wà lórí Spotify, Audiomack, Boomplay àti YouTube Music.
Ó pè mí ga, ó yà mí lẹ́nu gbogbo ayé.
Ẹ yára sórí lọ síbẹ̀, ẹ bá ń bẹ̀ ni yóò tàǹdá síbẹ̀ kàṣàgbà.
Wọ́n wọlé fún ẹ mú adé ọba rẹ̀ wá ṣe é lọ́ba.
Ó dà, wọ́n ní wọ́n pé òun lè tó wọ́n pé wọ́n ní kí náà pé kí wọ́n pé kí wọ́n ní kí wọ́n ní lọ́tẹ̀ yìí.
Ẹ wá wo.
Lórí ètò yín, wọ́n ní wọ́n pé a mọ̀ sọ àwọn nǹkan tó ṣe kọ́gbọ́n, àwọn ọ̀rọ̀ ìṣítí tí ó mọ̀ ṣì ń létí.
Ẹ wá wo ohun tó lù.
Àwa kì í disappoint.
Bàbá.
Ohun tí bàbá ṣe o.
Ẹ kẹ́ ẹ tó gbọ́ nǹkan tí wọ́n pé kí wọ́n wí, ẹ jẹ́ àsúré dẹ́ka polówó ọjà, à ń bọ̀. Hey there, have an idea or project? Emmanuel Products, a creative business solutions agency, is here for you. Our services includes video editing, web and graphics designing, lessons on graphics design and video editing, social media management, live streaming, NIN registration and modification, animations and book publishing. Do well to contact us on 0906 961 5671. Reach out to us via our social media handle across our platforms at Emmanuel Products. We are Creative Business Solutions Agency.
Mi jẹ́ mi nù.
Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Wọ́n Ní Wọ́n Pé.
Lẹ́yìn ayọ̀ oṣó, ẹ wá wo, ẹ wá
Ó dà, lóòótọ́ lóòótọ́, kí ni wọ́n pé, kí ni wọ́n wí?
Ara nínú ayé mi. Ẹ wá wo bàbá.
Kò lọ fà rárá, àmọ́ bẹ́ẹ̀ sì ni ó tún lọ fà.
Ẹ wá wo ohun tí Jésù mi.
Wọ́n pé kí n kojú sẹ́yìn ẹ̀yìn kan ẹ̀yìn kan.
Ẹ wá
Wọ́n ní kí n àdírẹ́sì ọ̀rọ̀ pàtàkì yìí. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ introvert ni mí.
Wo bàbá.
Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mo gentle gan, mi ò ń sọ̀rọ̀.
Dáńsàkì rẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé ìyàtọ̀ ń bẹ nínú bí kíyàn jẹ́ introvert àti kíyàn gentle.
Worthy to be praised.
Kábíyèsí.
Ẹ wo àwọn introvert yẹn gangan gangan, ìtumọ̀ introvert gangan, bẹ́ẹ̀ bá ní dictionary bẹ́ẹ̀, ẹ lọ rèé wò ó. Àwọn gan mo fẹ́ bá sọ̀rọ̀ báyìí.
Praise you, Lord. You are worthy to.
Ọ̀rẹ́ wa wá ń bí, bàbá rẹ̀ ò lówó lọ́wọ́, bàbá rẹ̀ ṣe bọ̀rọ̀ kìnní, bẹ́ẹ̀ kẹ̀ wọ́n ń ṣe gbajúgbajà.
Máa jó síbi tó.
Wọ́n sì bí ẹ pẹ̀lú ṣíbí gidi kankan rárá.
Jó síbi tó wù mí.
Gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá rẹ̀ báyìí ló ń tibọnú ẹ̀bà tẹ́ ẹ fi ń kẹ́ bàjẹ́.
Ẹni bá mú rí.
Ó wá pé wọ́n introvert.
Máa jó.
Bó lọ́ ti mọ express ara rẹ̀ nígbà tó bá mátà.
Máa jó síbi tó wù mí o. Ọlọ́run ó sì tún fàṣẹ sí.
Ọ̀rẹ́ wa wá ń bí.
Ẹni bá mọ̀ rẹ̀ ká.
Yóò rí pọ́ọ̀tì ẹ̀ bí ọ sí Nàìjíríà báyìí, láìfún líìdì rẹ̀ 1-0 home and away.
Bọ̀ títí lọ́mọwọ́ ó wá pẹ̀lú mi o.
Báàrẹ̀ ò tún wá ní mọ́ọ̀ṣì lọ.
Sì tún gbé mi ga.
Ó di 2-0 nù.
Ìbámu kájọ yín Olúwa.
Ó wá pé wọ́n introvert yìí ò ìṣòṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó di 3-0.
Máa jó síbi tó wù mí o. Ọlọ́run gbogbo.
Ó yá, jẹ́ ń fún ọ lápẹẹrẹ kan.
Fàṣẹ sí.
Àwọn ọmọdékùnrin méjì wọ́n ń wáṣẹ́ sílé iléeṣẹ́ àwọn olófin.
Mo ríṣẹ́.
Ìyẹn law firm.
Mo bá wẹ̀yìn mi, mo wọ́n lọ́run.
Àkọ́kọ́ ń bẹ̀, bàbá rẹ̀ ní nǹkan lọ, bàbá rẹ̀ jẹ́yàn.
Sì tún ṣìkẹ́ mi. Ẹni bá.
Àmúre ká.
Nígbà torí bàbá rẹ̀ influence rẹ̀, ó wà ní 200 level, ó ti ríṣẹ́ sí lọ́fẹ̀ẹ́ mu.
Máa jó.
Ẹ wá rí ọ̀rẹ́ wa ti bí ẹlẹ́nkejì.
Ọlọ́run gbogbo fún mi.
Ẹ bá ń gbọ́ dáadáa táwọn Yorùbá wọn ní tá ń bàbá rẹ̀ ńlẹ̀ yìí.
Oore kájọ yí Olúwa.
Ó kọ rẹ̀ gangan nu. Bàbá rẹ̀ ṣe bẹ́ẹ̀ ní nǹkan kan. Wọ́n ń so lórúkọ ńlá, wọ́n ń ṣe public figure. Àmọ́ ó fẹ́ iṣẹ́ yìí, ó nílò iṣẹ́ yìí gidi gan ni. Òun tiẹ̀ tún òun ò sí 200 level mi mọ́ level rẹ̀.
Lójoojúmọ́.
Ó dẹ̀ ti kọ àwọn ìlànà kan pé bọ́ọ̀bà wáṣẹ́ síbí ọkọ̀ rẹ̀ ọ̀ ṣe gbá ọ̀ ṣàwo.
Lógo lójoojúmọ́.
Ọ̀rẹ́ wa bá ní irọ́ o, mi ò lè afford láti wà normal.
Ọpẹ́ mi kò ì tó.
I will be abnormal to get my desired result. That is to say, I will do extraordinary to get some extraordinary results. Kàkà kó kọ àwọn cover letter gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún mail, eléyìí bá bẹ̀rẹ̀ sí ní bi wọ́n léèrè.
Fìyìn fún Ọlọ́run.
Lákọ̀ọ́kọ́, ó béèrè pé ṣé ẹ fẹ́ ni tí ó bá yín ṣiṣẹ́ takuntakun?
Ọlọ́run kò jẹ́ kí
Ó sì tún bi wọ́n pé ẹ wá ẹni tẹ́ ẹ fẹ́ gbà síṣẹ́ yìí, ẹni tó lè ṣiṣẹ́, tí ó ṣiṣẹ́ tẹ́ pé ẹ̀yin gan rí i pé ah, ọkùnrin la gbà síṣẹ́.
Náà rí fóore tó ṣe láyé mi.
Ó kọ oríṣiríṣi síbẹ̀ tó challenge, ó pè wọ́n níjà gidigidi.
Fún Ọlọ́run.
Ọba tó dá mi sí o, mo fògo.
Orí HR yìí wú ó pé ah, irú ọmọ wo rèé? Ló bá pè lẹ́sẹ̀kẹsẹ̀ pé mọ̀ bọ̀, a fẹ́ gbà ọ́ síṣẹ́.
Lókun mi kun àfi kí n fọpẹ́ fún ọ.
Ọmọdékùnrin yìí ṣe nǹkan tó wí lóòótọ́, ó sì bá wọn ṣiṣẹ́ takuntakun.
For you are God.
Mi ò lè mọ tẹnubọ details, àmọ́ ẹ wò ó, bọ́ọ̀bà ṣe nǹkan kan láyé yìí.
You are wonderful.
Kàkà tó wájú ọmọ Nàìjíríà.
And you do
Ó láwọn nǹkan kan tí ò yẹ ká mọ̀ pé mọ́ra wa lára mọ́.
You are God.
Máa pé wọ́n introvert. Oríṣiríṣi ní bẹ́ẹ̀, àwọn kan ambivert. Gbogbo ẹ̀ ṣáà ń vert vert lọ. Ọ̀gbẹ́ni, ayé ìgbà kan la máa ń sọ̀rọ̀ kan pé sọ̀rọ̀ sókè. Ìwọ náà wà creative, be a creative.
For you are God o.
You need extraordinary results, do extraordinary things. You can't afford to be normal. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, o fẹ́ achieve nǹkan ńlá, ò lè ṣe normal things sí. You are supposed to do extraordinary things. Gẹ́gẹ́ bí Kristẹni bákan náà, you cannot afford to be a nominal and normal Christian.
Ìmẹ̀lá.
Ẹ òótọ́ ọ̀rọ̀ là ń wí fún ọ báyìí. Kódà nígbè ìyàwó, nínú ètò ìṣúná owó rẹ, nínú ọjà rẹ, o lè ṣe normal thing kó o fẹ́ achieve normal extraordinary result.
Chukwu dike.
Wàá gbórí rẹ kalẹ̀, wàá rò dáadáa, wàá rí i pé I must do an extraordinary thing to get extraordinary results. Lọ́dọ̀ kan ṣáà o, mo ti ń sọ fún ẹ báyìí. Tó bá jẹ́ pé òun retí pé ìwọ introvert ló fẹ́ ṣe títí ayé rẹ, ó kù sí ọ lọ́wọ́. It's your problem. Àmọ́ wá o.
Somebody call her Ebube.
Àwa ti gbìyànjú tí a nǹkan tẹ́lẹ́dùn àfihàn mi lọ́tẹ̀ yìí, mo fi jẹ yín báyìí. Ní ṣókí, ohun tí wọ́n ní tí wọ́n pé òun mo fi jẹ́ ṣe tí mo sọ fún yín báyìí. Òun náà ní ẹ yé jẹ́ master tá. Ẹ wò ó bí n ṣe ń fẹlẹ́ yìí ṣe lọ lórí ètò, máa máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tọ̀tẹ̀ yìí, ẹ̀yin oníyán, ẹ̀yin ọlọ́kà, ẹ ṣé o, mo dúpẹ́, mo dúpẹ́ pé ọ̀kun.
Jehovah Jireh.
Obìnrin gbèdé. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Elédùà, ọba tó fún mi ṣe, tó tún fún mi ní tọ̀tẹ̀ yìí ṣe. Àwọn gangan lolùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n mi.
Your mercies forever.
Láìsí tẹlẹ́dùà, kí n tèmi ní gbogbo body mi tá bá kó sínú polybag, kódà kò lè kún.
Your mercies forever.
Àwọn bàbá àwọn, àwọn ni producer, àwọn ni director, àwọn ni executive producer mi lórí ètò yìí.
You are good and your mercies forever.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run tó tún fún mi ní tètè ṣe. Ẹ má gbàgbé orí ètò yìí, wọ́n ní wọ́n pé wọ́n pé wọ́n ní òun lètò. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ní kámẹ́rà mi, cameraman mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bó tẹ̀ jẹ́ pé ó ń rújú pọ̀ báyìí. Ọpẹ́ pàtàkì. Èmi ọmọ yín, ọmọ yín náà ní Tèmítọ́pẹ́ Ọláníyàn aka SOT, tí ń fi máa pàdé yín lọ́jọ́ mìíràn lórí ètò yín, ètò wa, wọ́n ní wọ́n pé.
Àlùjọ eléyìí.
Ẹ dákun, tẹ́ ẹ bá rí ẹni introvert lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ lè sue ẹ̀ sí kóòtù.
Sí tẹ́lẹ̀jọ́.
Kíní wọn ò pé ìjàre, ẹ mọ̀jà tọ́ra wa jẹ.
Ẹ ló ń pèdè kẹ̀yà mú jójó.
Ẹ wò táwọn pàdé ńjọ́ mi, ẹ mọ̀ ṣe fàájì, ẹ mọ̀ mílíkì, ẹ mọ̀ jẹ́ kí Nàìjíríà weigh yín down. Ẹ má gbàgbé, ẹ lọ stream Magnificent God látọwọ́ Ọlá Ọmọ Ọlá.
Ọ̀tá ni wípé kó o ti bàjẹ́.
Ẹ ó dàbọ̀ for now jàre.
Èrò ọ̀tá ni wípé kó o ti dàrú.